Ọ̀rọ̀ tí ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ pásítọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ìjọ Citadel Global tó wà ní ìpínlẹ̀ Èkó, tó tún fìgbà kan díje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyún Pásítọ̀ Túndé Bákàrè, ọ̀rọ̀ tí bàbá náà tó sọ mà ti ń di wàhálà, tó sì ti ń di awuyewuye ńlá èyí tí àwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ kí ni Pásítọ̀ Túndé Bákàrè sọ? Òun ni bí Pásítọ̀ Túndé Bákàrè bó má ṣe sọ ọ̀rọ̀ tó ti sọ lọ́dún pípẹ́ sẹ́yìn, tó ṣe tó ń sọ láì ọ̀sẹ̀ tó kọjá pé bí orílẹ̀-èdè Nàìjíríà yóò bá dára, kí àwọn agbófinró ká bẹ̀rẹ̀ sí ni máa gbé gbogbo àwọn táwọn jẹ́ gbajúmọ̀ pásítọ̀, pàápàá àwọn táwọn jẹ́ olùdarí olùdásílẹ̀ ìjọ yun General Overseer, ó ní ká máa gbé àwọn ká sì máa ju àwọn sátìmọ́lé. Ó ní bàbá ti bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí, olórílẹ̀-èdè Nàìjíríà yóò dára, nítorí pé àwọn táwọn jẹ́ gbajúmọ̀ pásítọ̀, táwọn jẹ́ olùdásílẹ̀ ìjọ General Overseer, àwọn làwọn wà lẹ́yìn wàhálà Nàìjíríà, àwọn làwọn wà lẹ́yìn jẹgúdújẹrá tí gbogbo nǹkan fi rí bó ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, Pásítọ̀ Túndé Bákàrè tó díje dupò ààrẹ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lọ́dún díẹ̀ sẹ́yìn, ó máa jẹ́ kó di mọ̀ ó wípé gbogbo àwọn èèyàn ibi tó ń fojú sí lórí ọ̀rọ̀ ìṣòro Nàìjíríà, ọ̀nà ò gbàbẹ̀ lọ o. Pásítọ̀ Túndé Bákàrè ní bí àwọn ọmọ Nàìjíríà tó bá fẹ́ kí ọ̀nà àbáyọ wà, ó ní àwọn olùdásílẹ̀ ìjọ General Overseer bẹ̀rẹ̀ látòrí òun ẹnìkan máa gbé kọlọ jù sátìmọ́lé. Ó ní ká béèrè lọ́wọ́ gbogbo àwọn pásítọ̀ ńláńlá Nàìjíríà wípé ṣé owó ọrẹ àti ìdámẹ́wàá àwọn ọmọ ìjọ náà fi ń ra ẹ̀rọ̀pléènì, jẹ́ẹ̀tì, ìyẹn ọkọ̀ òfurufú tó fi ń ṣe nǹkan ńláńlá, tàbí wọ́n ń gba owó àti kọ́ńtíráàtì lọ́wọ́ àwọn olóṣèlú l'Àbújá? Ó lè fi hàn pé àwọn olórí ẹ̀sìn tí ò lè sòótọ́ ọ̀rọ̀, àwọn gan-an ló ń fa orílẹ̀-èdè sẹ́yìn, tó sì ní bí orílẹ̀-èdè yóò bá dára, àti inú ilé ìjọsìn ìní kí àyípadà ètò pè ní revolution kó ti bẹ̀rẹ̀, kí àwọn ọmọ ìjọ kan máa kó òkúta dání lọ ṣọ́ọ̀ṣì, kan máa sọ àwọn lókùúta. Pásítọ̀ Túndé Bákàrè sì jẹ́ kó di mọ̀ pé òun ò yọ ọ̀rọ̀ òun sọ́tọ̀ o. Ó ní kí wọ́n fi òun náà kún irú àwọn tí wọ́n fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ fún. Ṣá o, ọ̀rọ̀ yìí àmàgbọ́pọ̀ bí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ pásítọ̀ nínú, tó sì nínú wọn kò dùn rárá sí ọ̀rọ̀ tí Pásítọ̀ Túndé Bákàrè sọ, nítorí pé bí ẹni pé yẹ̀yẹ́ wọn ni. Nígbà tóun tiẹ̀ ń sọ̀rọ̀, pásítọ̀ kan ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Upon Mount Zion Revival Ministry, ìyún Pásítọ̀ Adébọ́lá Ìgbẹ́kẹ̀lé, ó ní ọ̀rọ̀ tí Pásítọ̀ Túndé Bákàrè sọ ó dùn àwọn táwọn jẹ́ pásítọ̀. Ó ní báwo ni yóò ṣe máa fi ẹ̀sùn ìṣòro Nàìjíríà kan àwọn? Oníṣàwọn làárẹ̀ ni àbáwọn ní gómìnà, àbáwọn láṣòfin l'Àbújá? Ó ní báwo wà ní wọ́n ṣe ń pín ìtàn ewúrẹ́ tó ń kan lè máàmù àwọn? Ó ní Túndé Bákàrè kò mọ nǹkan tó ń sọ, àti pé káwọn ọmọ Nàìjíríà ká má ṣe dá a lóhùn. Dásìkò yìí lọ́rọ̀ tí Pásítọ̀ Túndé Bákàrè sọ ló sì ń já rìnrìn, tó sì jẹ́ pé bá a ṣe ráwọn tó ń sọ̀rọ̀ burúkú sí i, bẹ́ẹ̀ lára àwọn tó tún ń gbìjà ẹ̀ pé òdodo ọ̀rọ̀ ìní bàbá náà ló ti sọ.